Ẹ rí Mohbad tẹ́ ń wò yìí, ó ti kú ikú ilé kó tó lọ kú ikú ti ìta. Hey, bàbá ẹ̀ ló ń sọ̀rọ̀ yìí nígbà tí ó fẹ́ tú àwọn nǹkan kan nípa Mohbad àtìyàwó ẹ̀. Mohbad ti kú ikú ti inú ilé gangan kó tó di pé ó kú ikú ti ìta. Wọ́n ní bàbá ẹ ṣáà wò ó, ìtẹ̀ ń sọ yìí ò yé wa. Ó ló yẹ kó yé yín o. Mohbad ti kú ikú ilé. Bàbá sẹ́yìn lẹ pa sílé ni àbí màmá ẹ̀? Ó ní kò ń ṣòun, kò ń dẹ̀ ń ṣe màmá ẹ̀, láàrin òun àtìyàwó ẹ̀ ní. Mohbad ti kú ikú ilé kó tó lọ kú ti ìta. Ẹ̀yin èèyàn, a máa sọ̀rọ̀, a máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Mo sọ fún yín, any single thing tá a bá ti rí tó bá ti lè wúlò fún ìwádìí táwọn ọlọ́pàá ń ṣe lọ́wọ́. Then nínú program wa ẹlẹ́ẹ̀kejì tó ń padà bọ̀ lẹ́yìn ilé, ọ̀rọ̀ àwọn ọlọ́pàá jẹ jáde lórí ìwádìí tí wọ́n ń ṣe lọ́wọ́. A dẹ̀ máa yànnà náà fún yín ní eléyìí tó jẹ́ pé ẹ fi máa mọ̀ pé wàláì tàláì ìdájọ́ òdodo máa wà. Àwọn èèyàn kọ̀ọ̀kan tí ń dájọ́ òdodo ò ní sí, but ó máa wà. A ṣì wà lórí ọwọ́ yẹn, ó máa wà. Ẹ wá má gbàgbé pé a máa sọ fẹ́yìn èèyàn pé iléeṣẹ́ rédíò wa QH Radio, rédíò ni, kò ń ṣe Facebook platform. Yàtọ̀ sí bẹ́ẹ̀ ṣe ń wò wá lórí YouTube, yàtọ̀ sí bẹ́ẹ̀ ṣe ń wò wá lórí Facebook, ẹ tún lè máa gbọ́ rédíò yẹn gangan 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 anywhere in the world, ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá ń gbé. Ẹ lọ sórí Play Store yín fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń lo Android, tẹ́ ẹ bá ń lo Android phone, tẹ́ ẹ bá fẹ́ máa gbọ́ rédíò wa gangan ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà all over the world. Ẹ lọ sórí Play Store yín lórí fóònù yín fẹ́yìn tẹ́ ẹ ń lo Android phone, ẹ download QH Radio. Ẹ ti rí green pẹ̀lú red náà fi design logo yẹn, QH Radio. Tẹ́ bá ti download ẹ, anytime tẹ́ bá fẹ́ gbọ́ wa, torí pé 24 hours òun ni rédíò yẹn fi máa ń wà on, ẹ máa gbọ́ àwọn orin Yorùbá lọ́lọ́kan òjọ̀kan. Anytime tẹ́ bá ti fẹ́ gbọ́ wa, ẹ̀yin kan lọ click lórí ẹ̀, ẹ máa gbọ́ wa. Ṣùgbọ́n ẹ̀yin tó bá jẹ́ pé iPhone lẹ́yìn bá ń lò, ẹ lọ sórí Apple Store kẹ́ ẹ lọ download QH Radio. Ẹ lọ sórí Apple Store kẹ́ ẹ lọ download ẹ, QH Radio. Anytime, any day, ẹ lè máa gbádùn rẹ̀ ń bẹ̀. Ọ̀rọ̀ Wùmí àti bàbá Mohbad, bàbá Mohbad padà sọ ọ̀rọ̀, because ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ọ̀rọ̀ tuntun ni. Ó lahùn jáde, ohun tó dẹ̀ là jáde yẹn, ó tó nǹkan tó jẹ́ pé a sọ ọ́ fún yín ká dẹ̀ fọ́ sí wẹ́wẹ́. Ẹ wá yá mi ní ìṣẹ́jú kan. Tá a bá ti dé láti ìṣẹ́jú kan yẹn, DJ Babs J máa kí yín, á wà bẹ́ sórí ètò finally. Ìṣẹ́jú kan tí mo tọrọ lọ́wọ́ yín náà ni pé àwọn iléeṣẹ́ tí wọ́n ń ṣe onígbọ̀wọ́ ètò, a gbọ́dọ̀ kàn sí wọn. Iléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ wípé ewé àtegbò òun ni wọ́n ń lọ papọ̀ tí wọ́n fi ń ṣe àwọn oògùn ìbílẹ̀. Ṣé wàá rògùn ìbílẹ̀ tí wọ́n ń ṣe yẹn, wọ́n ti ṣe lọ́nà tìgbàlódé o. Ìyẹn ni pé wọ́n ti modernize ẹ̀. Àwọn nǹkan bí àgbo tó jẹ́ ewé, egbò, igi inú igbó, òun ni wọ́n fi ń produce àwọn herbal medicine, tàbí ká sọ pé herbal medicine, fún ẹnikẹ́ni tó bá ń ṣe àìsàn tàbí tí àrùn kan bá ń yọ lẹ́nu. Ṣé rí, tẹ́ bá ti wo inú body system yín, tẹ́ bá ti wo inú àgọ́ ara yín, tẹ́ bá ti rí pé nǹkan kan bẹ́ẹ̀ tó dàbí àìsàn tàbí àrùn, ẹ má wulẹ̀ dára yín láàmú. Ẹ lọ máa ra gbogbo àwọn product, àwọn egbògi tó bá ń jáde láti lè ṣe OEA. Ó ti wà lólómi, ó ti wà ní capsule, ó ti wà ní powder. Kò korò púpọ̀ jù lẹ́nu, ṣùgbọ́n tẹ́ ẹ bá gbé lura, àìsàn náà ojú ẹsẹ̀ ló máa fi ń sílẹ̀. Ẹ̀yin ẹ kàn pé wọ́n níléeṣẹ́ OEA Herbs, ẹ sọ nǹkan tó ń ṣe yín, ẹ sọ àrùn tó bá ń yọ yín lẹ́nu, ojú ẹsẹ̀ ni máa fún yín lóògùn tẹ́ máa lò sí. Wọ́n ní branch ní Spain, wọ́n ní ní UK, but Ìjẹ̀bú Òde gangan ní headquarter tí wọ́n ti ń produce àwọn nǹkan yẹn. Ẹ gbọ́ ìpolówó wọn, lẹ́yìn ìpolówó máa fún yín ní phone number. Tẹ́ bá ti gba phone number wọn tán, á wà tẹ́ iwájú lórí ètò. Mohbad ti kú ikú ilé kó tó padà lọ kú tìta. Ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs And Shrub Spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yúnni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA Compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA Herbs and Shrub Spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA, kẹ́ ẹ pè wọ́n, kẹ́ ẹ láǹfààní àti bá wọn sọ̀rọ̀ lórí gbogbo àwọn nǹkan tá a ti sọ nípa àwọn product wọn. +34 603 840 850, +34 603 840 850. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Tó díje wa ṣe.
Bàbá.
Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé ẹ ti wà lórí ètò, káwa bẹ́
Ẹ a tún kí gbogbo yín lẹ́ẹ̀kan sí wípé ẹ kú lé o. A tún ti dé sórí ètò yín, ètò wa, Bó Ṣe Ń Lọ, ọ̀rọ̀ tó ń lọ ni. Balógun Babájídé lórúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. A ti sọ fún yín wípé a ní jẹ́ kí tiyín di sí nǹkan kan pátápátá lórí ọ̀rọ̀ Mohbad, torí wọ́n ní agbe bí ẹni àwa gbà bí ẹni gbàgbá ọtí ni. À ń láti gbé sórí torí pé a fẹ́ kí etí yín di rárá sí gbogbo nǹkan tó bá ti ń lọ lórí ẹ̀, torí a jẹ́ kó mọ̀ wípé a máa ta tán síbẹ̀ ni. A dẹ̀ máa make sure wípé justice tá à ń wá fún Mohbad á rí. Àwọn tí wọ́n dẹ̀ ṣe iṣẹ́ ibi yìí, wọn ò ní lọ láíláì máa fi ara káásá òfin ilé wa. Òun la ṣe ń jẹ́ kẹ́ mọ̀ wípé gbogbo ìṣẹ́jú ṣẹ́ni tá a bá ṣe tún sọ̀rọ̀ yìí tán, bí information míì bá tún ṣe ń jáde, a máa tún máa jẹ́ kẹ́ máa mọ̀ ni.
A tún máa nà sórí atẹ́gùn ni.
A ti dé, a ti dé bá ṣe ń dé, a ti dé bá ṣe ń dé. Ẹ jẹ́ ká máa bẹ́tò lọ.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, wọ́n ní ọ̀rọ̀ ò fẹ́ ariwo mọ́ báyìí, àti pé tí iṣẹ́ ò bá ti pẹ́ ní ẹnìkan ò kì í pẹ́ iṣẹ́. Quadri Hamzat olùkọ́ mi, ẹ tó káàbọ̀ sí ilé agodo QH Radio Studio tá a wà ní Ghana. Bàbá Mohbad, ó dàbí pé ó ti fẹ́ máa sọ̀rọ̀ sókè báyìí. Níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, èébú tí gbogbo èèyàn ń bú bàbá Mohbad ni pé kí ló dé tẹ̀ ń wò sùn, kí ló dé tẹ̀ ń wòran, kí ló dé tẹ̀ lajú lẹ̀, kí ló dé tẹ̀ jẹ́ kí ọmọ ológo bọ́mọ yín lọ́wọ́? Ariwo kan ń bẹ tó ipò ẹ̀kẹ́ ti pa jáde tipẹ́tipẹ́ ṣùgbọ́n tí ẹ̀ pa. Àwọn ọ̀rọ̀ kan ń bẹ tó pé ó yẹ kẹ́ ẹ ti sọ tipẹ́ ṣùgbọ́n tí ẹ sọ. Àwọn nǹkan kan wà tó pé àti nípa Mohbad ni o, àti nípa ìyàwó ẹ̀ ni o, àti nípa Marlian Music House tó ti ń ṣiṣẹ́ ni o, àtàwọn nǹkan míì tó surround Mohbad tó jẹ́ pé ó yẹ kẹ́ ẹ ti sọ jáde, ṣùgbọ́n nítorí pé ẹ kùnà tí ẹ sọ sí títí títí tí tó fi di pé ikú ọmọ yín ó wọlé dé. Ọmọ kú tán, ìjà yẹn ò ṣeé dájà fẹ́yìn nìkan. Tó bá jẹ́ pé ẹ̀yin nìkan lè fẹ́ dájà ní látọjọ́ kejì tọmọ ti kú, gbogbo ayé ti gbàgbé pé nìkan bẹ̀ tí ń jẹ́ Mohbad. Kò tiẹ̀ sẹ́ni tí yóò mọ̀ pé èèyàn kan bẹ̀ tí ń jẹ́ Mohbad gan. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, ìgbà tí wọ́n gẹrun fún bàbá Mohbad, torí ó léèyàn bíi 10 kan tí wọ́n pè mí, wọ́n láwọn wo bàbá Mohbad tí wọ́n ń gẹrun fún. Ah ah, wọ́n ní bàbá yìí má fọ́ ní o. Wọ́n ní ta ní sọ fáwọn èèyàn pé àsìkò tó ń wà yìí, ọ̀rọ̀ irun gígẹ̀ kọ́ lélẹ̀, pé irun orí ẹ̀ kó ga ju torí bàbá Wọlé Ṣóyínká lọ. Wọ́n ní ṣùgbọ́n ah ah, wọ́n ń gẹrun fún ojú ọ̀nà wa ti ṣe fine boy nìyẹn. Less than one month tọmọ yẹn kú, wọ́n á sọ fún ọmọ ní tí ó wù mí kò wù ìwọ. Ẹ jẹ́ ká tiẹ̀ fi tirun tí wọ́n gẹ̀ sílẹ̀, ká gbà pé bó ṣe wù wọ́n náà ṣe gẹ̀ yẹn. Bẹ́ẹ̀ àwọn òtọ́rọ̀ kan wà tí wọ́n ti fẹ́ máa sọ jáde. Lára irú ẹ̀ ni pé wọ́n fi ẹ̀sùn kan kan Naira Marley jò ní. Wọ́n ní ìgbà tí òun àti Mohbad ní iṣu, wọ́n náà lọ bẹ́ẹ̀. Lára hidden secret tí wọ́n fi síta ni pé wọ́n láwọn ò tiẹ̀ mọ̀ pé wọ́n ti fi fóònù sí recording. Àṣé wọ́n record àwọn báwọn ṣe ń bẹ̀ wọ́n tẹ́lẹ̀, ẹ̀rù ń bá wọn lè sọ̀rọ̀ nǹkan yẹn jáde. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé wọ́n sọ̀rọ̀ táwọn ọlọ́pàá, wọ́n láwọn ọlọ́pàá tó láwọn fáwọn ní police report, wọ́n ní police report làwọn ò rí gbà táwọn fi tètè lọ sin ọmọ yẹn.
Ọmọ yẹn.
Kò di méjì.
Bẹ́ẹ̀ni.
Èyí tó wá jẹ́ pabambarì ń bẹ ní ọ̀rọ̀ ti ìyàwó Mohbad, tí bàbá Mohbad sọ pé òun rí i pé ọmọ òun ti kú ikú inú ilé kó tó di pé ó lọ kú tìta. Ó ní inú ilé ni wọ́n ti ń da ọmọ òun láàmú. Ta ló ń dà láàmú nílé? Òun náà nìyàwó tí wọ́n jọ ń gbé papọ̀. Ó ní because lọ́jọ́ kan wọ́n ní Mohbad bínú kan, ó sì bínú yẹn débi pé ọmọ tí Mohbad bí, ó lóun fẹ́ lọ ju ọmọ yẹn sínú odò.
Sínú Odò.
Ẹ mọ̀ pé tí ọkọ àtìyàwó bá fi lè fa ọ̀rọ̀ dé àárín kan tó lóun fẹ́ lọ ju ọmọ sínú odò, ẹ rí i pé ẹ̀mí ti fẹ́ bọ́, ẹ̀mí ti pin.
Pin.
Mo wo fídíò kan, mi mọ̀ bóyá yìí náà rí i. Mo ti máa ń gbọ́ táwọn àgbàlagbà máa ń sọ pé tí òkú bá fẹ́ kú, tí wọ́n bá taná sí lábí náà ṣe wà ní stúdíò wa yìí, wọ́n lè nìyẹn tó bá náwó báyìí kò ní rí òjìji ara ẹ̀ mọ́.
Mo rí fídíò yẹn.
Kó wà níbi tí iná wà, ṣe é pé shadow yẹ kó wà lẹ́yìn.
Shadow yẹ Kó wà lẹ́yìn.
Àwọn méjì jọ wà, wọ́n jọ ń jó pẹ̀lú Mohbad, Mohbad pẹ̀lú ẹnìkan ibi tó ti ní èṣù, mo ti ṣù mọ́lẹ̀, mo ti ṣù dànù, mo kàn lẹ́sẹ̀ kàtà, mo rí gèjì gan. Torí jìgàn bàbá ọjà tiẹ̀ bàjá.
Àwọn ìbàjá.
Ṣe rí pé ẹ rí bí ó ti bàjá?
Ó à mo rí.
Máa rí ìyẹn Ọ̀rọ̀ àgbowó sápò.
Ó sẹ́tù bàbá. Ó sẹ́tù jìgan. Ẹ ó gbowó sápò.
Ọkàn lọ ká wọn bí ilé fàájì kan, "Ah, ọ̀gbẹ́ni wa, kí ló tó fi jẹ́ pé ẹsẹ̀ tèmi ló fi à ń kọrin?"
Ló fi àkọrin.
Ah, mi ì dákọ ẹsẹ̀ yìí sóò fi jìgan sí àbí ṣé jìgan bàbá ọjà pé méjì? Ṣé rí láti máa sọ pé kí yẹn discover ara ẹ? Ẹ wúrú jìgan bàbá ọjà yẹn. Ó ti di pé tó ń bá ní kó máa bá láìfò òun lọ bẹ́ẹ̀ yẹn, yóò mọ̀ pé obìnrin wọn ní dá lóhùn.
Wọn ò ní dá lóhùn.
Wọn á máa ní ẹlẹ́sẹ̀ kan ni. Òun náà kúkú yá dá sí rọ́ọ̀fù ló fi bẹ̀rẹ̀ ṣó mọ́ èjì mi lọ́dún láyé ìgbà yẹn. Ńgbọ̀ ya lọ ra glove.
Ló bẹ̀rẹ̀ sí ní bá gbogbo
ní bá àwọn èèyàn jà káàkiri, á ti pè ẹjọ́ mo fẹ́ bá yín jà. So ibi tí mò ń lọ ni pé àárín yẹn ló ti kọrin bó ti sùn mọ́lẹ̀, bó kan lẹ́sẹ̀ kan tamúrégéjì gan. So bàbá Mohbad ní ilé ni wọ́n ti frustrate tó fi ronú jọ kan pé wọ́n tiẹ̀ lọ́jọ́ kan yàtọ̀ sí ọjọ́ tó lóun fẹ́ lọ ju ọmọ òun sínú odò. Bàbá Mohbad wa ń sọ pọ́ lẹ́yìn náà wò ẹni tí ò bímọ kankan rí tó lóun fẹ́ lọ ju ọmọ òun ọwọ́ òun sínú odò. Ọlọ́jọ́ kan náà ní àmọ́ tó wà tìyàwó ẹ̀ fàánú lé wọ́n ló sì bẹ́ bọ́ tó fẹ́ lọ fò fẹ́ǹsì, ẹ̀mí ti pin.
Ẹ̀mí ti pin ni.
Bàbá Mohbad lọ́mọ òun máa kojú wàhálà nílé, tó bá kojú tilé tán, Á tó lọ fún show, á tó kojú títa.
àtúkò níta.
Ṣe ń pè títa bá gbóná, téèyàn bá sáré wálé gírírí, ọ̀ẹ̀kan dami tútù sí yẹn lórí kí olú ẹ̀ dẹ̀ sùn lọ. Jẹ́ títa bá gbóná, tílé tó gbóná. Kó tó di pé máa rí sọ̀rọ̀ ní DJ Babs, mo fẹ́ kí àwọn yẹn gbọ́ àárín yẹn lásán. Ẹ̀yin èèyàn, ẹ bá wa ká lọ.
Kọ́nà lórí ọ̀rọ̀ ikú Mohbad, wọ́n ti dárúkọ èèyàn márùn báyìí. Wọ́n ní ẹni tó bá jà, ẹni tó gun lábẹ́rẹ́, Naira Marley, Sam Larry àti ẹni tó pe nọ́ọ̀sì wá. Àwọn márùn tíjọba sọ yìí gẹ́gẹ́ bí wòlíì tó wà ní ẹ̀mí, kí lè sọ sílẹ̀ sà?
Ṣe rí nínú àwọn márààrún yẹn, Wọ́n rí sọ, ó ti wà lọ́wọ́ ìjọba, kò sí nǹkan tí ẹnìkankan lè ṣe sí i.
Bàbá Mohbad ló sọ̀rọ̀.
Àwọn tó ń gbà, mo tún gbà pé ìjọba tún rí jù mí lọ, because yẹ pé àwọn evidence kan wà tó jẹ́ pé gbogbo ayé ń rí, wọ́n ń rí. So but Ọlọ́run ló mọ ohun tó pamọ́ tí ẹnìkan ò mọ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, èmi ti rí i pé ohun tó ṣẹlẹ̀ sí ọmọ yìí, ikú ilé, ó kú nílé kó tó kú níta.
Ó kú nílé kó tó kú níta.
Níta.
Ẹ̀yin ò mọ̀ pé tí ọkùnrin bá ti gbé oní tó ń ronú àbí tó dé àyè kan, wọ́n ní, mi ò gba ọ̀rọ̀ yẹn gbọ́, wọ́n ní ọmọ tó bí gan, wọ́n sọ níjọ́ kan sọ pé òun á dẹ̀ lọ jù ú sódò.
Ṣe é gbọ́ báyìí? Ìyẹn Mohbad.
Ẹ̀yin ẹ wo orí ìrònú yẹn, kí ọkùnrin ọmọ kò bí ọmọ míì, Ó dẹ̀ wọ pé ọmọ yìí máa lọ jù sómi.
Ọmọ tó bí. Ah.
Mohbad sọ bẹ́ẹ̀.
Wọ́n ní ó sọ bẹ́ẹ̀.
Wọ́n ní ó sọ bẹ́ẹ̀.
Ó tó lè sọrú ọ̀rọ̀ yẹn sà, ó ti wà nínú pains kan tí ò lè sọ fún ẹ̀dá àlàyé kan. Ìrònú ti gba ọkàn ẹ̀ gidi.
Kí ni ìrònú náà?
Ìyàwó ò fún nísinmi. Tó bá tún dé ta, kò ní ṣòṣe.
Ìyàwó fún ní sinmi. Tó bá tún dé ta, kò ṣe.
Ṣèbí nínú ẹ̀kọ́ àbọ̀sími oko tó yẹ kó sùn.
Àbọ̀sími oko.
Tó bá sùn, wá kí sún àwo lórí fóònù ẹ̀ ni.
Wọ́n ní tó bá sùn.
Ọmọ yóò ra block ẹyọ kan.
Allah Akbar.
Ó dẹ̀ nífẹ̀ẹ́ mi gidi gan, tó yẹ pé tí mo lè fi gbogbo ẹni sọ pé, à, ẹni yìí o, ó ní ìfẹ́ mi, ṣùgbọ́n wọn ò jẹ́ kó ṣe anything fún mi. Èmi ni mo jẹ́ bàbá ẹ̀, wọn ò jẹ́ kó ṣe anything. Ṣé mo wọ́n ti fi agbára yé láti sọ pé ọ̀dọ̀ wọn ni kó máa kó kinní bọ̀ tí ò dẹ̀.
Ọ̀dọ̀ wọn ni kó máa kó kinní bọ̀. Àwọn wo ni?
Òun làwọn family ìyàwó ẹ̀.
Bẹ́ẹ̀ni.
DJ Babs J.
Bàbá.
Based on nǹkan tí bàbá yìí sọ, ọ̀rọ̀ rẹ o.
Ah, ẹ ṣe olóòtú. Ṣe rí láti ilẹ̀ láti sọ wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó kan nílé, ó kan àlejò, ó tún kan jẹ́jẹ́ mi ni mo jókòó. Ó kan jẹ́jẹ́ mi ni mo jókòó ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o.
Jẹ́jẹ́ mi ni mo jókòó.
Jẹ́jẹ́ mi ni mo jókòó, ó tún kan òun gan fúnra rẹ̀, nítorí tá bá ní ká wò dáadáa, tá bá ní ká farabalẹ̀ ká gbọ́, tá a gbọ́ gbogbo ní tí bàbá yìí sọ, a ti ń sọ ọ̀rọ̀ yìí láti ilẹ̀ wípé wọ́n ní láti gbé ìyàwó Mohbad kọ́ tẹ̀ nínú dáadáa, kọ́ tẹ̀ nínú, nítorí wípé òun ló mọ. Yorùbá máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní kọ́gùn kọ̀gùn kọ́gùn, akọ́gùn síra wa jura wa lọ.
jura Wa lọ, bẹ́ẹ̀ ni.
Òun ló kọ́gùn sí Mohbad jù.
Tó jọkọ ẹ̀.
Tó jọkọ ẹ̀. Ìyàwó ẹ̀dẹ̀kẹ̀rẹ̀, èmi ò tí ì gbọ́ anything much látọ̀dọ̀ ìyàwó ẹ̀ látìgbà tí issue ti ṣẹlẹ̀.
Kò sẹ́ni tó tí ì gbọ́ níta.
Èmi ń sọ side tọ̀dọ̀ tèmi.
Èmi náà dẹ̀ ń sọ tèmi.
Mi ò tí ì gbọ́ ọ̀rọ̀ much lẹ́nu ẹ̀. Kí ni àwọn nǹkan tóun náà mọ̀?
Ariwo táwọn yẹn ń pa náà rẹ̀.
Ariwo táwọn èèyàn ń pa nìyẹn láti ilẹ̀ bọ̀, tó bá sọ lọ, tó bá sọ bọ̀, ah, ẹni tó ṣọ̀fọ̀ ọkọ tó ṣe kinní kan.
Àmọ́ kò sọ ọ̀fọ̀ tó ṣe yẹn gan la fi ní kó wá sọ tó ṣẹlẹ̀.
Láfi ní kó wá sọ ohun tó mọ̀. Á sọ pé òun ló pa bọ̀, ó máa láwọn fìrífìrí kan tóun náà ń rí. Ká wá padà sórí ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ. Tipẹ́tipẹ́ la ti ń sọ̀rọ̀ wípé wọ́n ní wọ́n níjà, wọ́n ní wọ́n ń fòrú ẹ̀mí ẹ̀nu lé, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwò. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tìró báyìí, torí tí kúlé ò bá pa ní tòde ò lè pa ní láéláé.
Tójú ò lè rí yẹn pa. Tí ilé bá ti wà secured.
Èèyàn ti wà sí bẹ́ẹ̀ ni. Even kankan gbé 1 billion fún kó fẹ́ lọ show, tí ilé bá wà secured, ó lè má lè o, toró mọ̀ pé ọkàn òun balẹ̀ ńlé. Bọ́ ẹ imagine pé ẹni tó ní problem lé kọ́ fún 20,000 pé wá sí show yìí gan, á ní ṣe 20,000 gan ti pọ̀jọ́ fún mi 10 máa wá. Ilé ò kó bí kó ṣàkóò ńlé ni.
Torí ó máa ṣe onítọ̀hún bíi kó kúrò lẹ́nu. Ó tún dé òde náà, òde náà ò tún dùn.
Òdúdé náà tún dùn.
Ilé náà ò dùn. Ẹ rí i pé ọ̀run ló ṣẹ́kù.
Ọ̀run ló tún ṣẹ́kù.
Tọmọ ló mọ fi kú.
Tọmọlọmọ fi kú. Tẹ́ bá wò àwọn èèyàn, fingers ti ń point jáde ti pẹ́ pé ìyàwó ẹ̀ mọ nǹkan kan nípa ẹ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tá ti bẹ̀rẹ̀ gbogbo àwọn ọ̀rọ̀ yìí. Tá bá ní ká mú lé ní méjì, mẹ́ta, mẹ́rin, all fingers.
Méjì.
Ǹjẹ́ bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn náà ni ọ̀rọ̀ Prime Boy jáde, tó jẹ́ jáde, ó ní ẹ béèrè, ẹ béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀.
Ok, Bẹ́ẹ̀ ni, òun náà tún point out ọ̀rọ̀ yẹn.
Ní kí ọ̀rọ̀ Prime Boy tó jáde, ọ̀rọ̀ pé ẹ níbo ni wọ́n ń gbé lọ, níbo ni wọ́n ti gbé dé, ìyàwó ẹ̀ wà ń bẹ̀. Ọ̀rọ̀ ìyàwó ẹ̀ yìí náà jẹ́ jáde. Àmọ́ nǹkan kan tó ń rú mi lójú ni pé ṣé àwọn kan ń cover ìyàwó ẹ̀ ni tí wọ́n fi jẹ́ kó lè ráyè sọ̀rọ̀, tí wọ́n fi jẹ́ kí àwọn ọlọ́pàá kó lè pick ẹ̀ up? Tó tá a bá wò dáadáa, wọ́n ní ìyá ìyàwó ẹ̀ ọlọ́pàá ni.
According to bá ṣe gbọ́, according to bá ṣe gbọ́.
Ṣé wọ́n fẹ́ bo àwọn nǹkan tí ò yẹ kó bò mọ́lẹ̀ ni?
Torí ìyàwó ò tí sọ̀rọ̀.
Torí wọ́n ti ń fún wa ní full suspect, àti ń wà full suspicion pé ìyàwó ẹ̀ mọ nǹkan kan pa ẹ̀.
Òun ò dẹ̀ sọ nǹkan kan.
Òun ò dẹ̀ sọ nǹkan kan.
Kò sọ nǹkan.
Àwọn ọlọ́pàá ní láti pick ìyàwó ẹ̀ up for further investigation, for further interrogation, gẹ́gẹ́ báwọn ọlọ́pàá náà ṣe ń lo àwọn words wọn, because ó ti ń pọ̀ jù báyìí. Tá bá wá ní ká wò pé ok, fine, bóyá bàbá yẹn ò mọ nǹkan tó ń sọ, ṣé Prime Boy náà ò tún mọ nǹkan tó ń sọ ni?
Bàbá ọmọ tiẹ̀ máa mọ nǹkan tó ń sọ.
Èmi kàn tiẹ̀ mo kàn ní ká lò bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni Prime Boy sọ ọ̀rọ̀ kan tí bàbá náà
Ó sọ tí bàbá náà tún ṣe kínní. Kí ló lè dé tí Mohbad náà ṣe tó jẹ́ pé ó ti ń jọra wọn?
voice kan náà tí Mohbad náà ṣe kó Ó mà ṣe o.
Ká wá sọ pé ok, fine, torí pé a suspect Sam Larry àti Naira Marley, A lè jẹ́ kí wọ́n kú sí ipò nǹkan tí torí àdẹ̀ ti sọ lórí ètò yìí láìmọye ìgbà wípé ṣe Sam Larry o àti Naira Marley, pé bóyá tiẹ̀ mọ nǹkan àbí wọn ò mọ nǹkan kan, ìjìyà wà ńlẹ̀ fáwọn already. Ìjìyà ńlá wà fáwọn, bó tiẹ̀ jẹ́ bíi kọ́lọ́fẹ̀ wọn ọdún bíi mélòó Àwọn ní bonus ìyà ńlẹ̀ tẹ́lẹ̀.
Àwọn ti ní bonus. Òun náà ní ti tẹ́ bully wọn yẹn.
Bully wọn ó ti wà ńlẹ̀ already.
Akókùmọ̀ lọ
Ẹ pàdé ẹ̀ ń ṣó nǹkan kan.
Ọmọdé ń fẹ́ pa wọ́n fẹ́ pa.
So ìyẹn wà ńlẹ̀, ìyẹn wà ńlẹ̀, gbàgbé wọ́n á fẹ́ wọn gbára bí ò tiẹ̀ ní pọ̀.
Wọ́n tún wá ń ṣèwádìí pé ṣé wọ́n lọ́wọ́ nínú ikú gangan?
Ṣé wọn lọ́wọ́ So nínú sẹ́rí ìyẹn ló máa jẹ́ kí ló máa speed gbogbo ẹ̀ up, torí wọ́n ń ṣe investigation lọ́wọ́ nísìn.
nínú ikú gangan fúnra rẹ̀.
A ti ń rí, mo lo the word, a ti ń rí wípé ọ̀rọ̀ àwọn Naira Marley àti Sam Larry, àwọn yẹn a ti ń gbá wọn sẹ́gbẹ̀ẹ́ kan.
Because àwọn ti ní ìjìyà ẹ̀ṣẹ̀ kan tí yẹn dá dúró.
tí wọ́n sọ́tọ̀ Tí yẹn dá dúró lórí ikú tó pa àwọn. A ti ń rí wípé ó dàbí pé wọn ò fẹ́ mọ nǹkan kan pa ẹ̀.
For now.
Agbára ló pa sí tó Dé, agbára ló pa àwọn, ló pa àwọn yẹn kú, pé àwọn lágbára àti ṣe tó bá wù wọ́n.
Kí result autopsy tó dé. Àtẹnu.
Àtẹnu. But èyí tó wá ń jẹ jáde báyìí báyìí Tó ń jẹ́ nǹkan tó yani lẹ́nu báyìí sìn, òun ni tìyàwó ẹ̀.
Tó for now. tó jẹ́ nǹkan tó ń yani lẹ́nu.
Gbogbo ohun tó ṣẹlẹ̀ kó tó di wípé wọ́n gbé Mohbad lọ sí hospital, ìyàwó ẹ̀ ló ní full evidence fún wa n tó pamọ́ tá a mọ̀. Kí ni tó ló lè ṣàlàyé ẹ̀?
Òun ló lè Tó.
Kí ni tó ṣẹlẹ̀ tó fi pe nọ́ọ̀sì wá, àmọ́.
Ẹ̀yin yẹn, watch out lórí ọ̀rọ̀ ya nọ́ọ̀sì. Àṣírí kan jáde nípa ọ̀rọ̀ ya tó bí nọ́ọ̀sì yẹn, ó ń bọ̀ ní next program wa.
Àmọ́ tó ṣẹlẹ̀ tó fi pe nọ́ọ̀sì. Èèyàn ṣá lè wà ní kárẹ̀ ìdápé kọ́ pe nọ́ọ̀sì, kò possible. Té èèyàn gan gbọ́dọ̀, èèyàn ò lè lo paracetamol láì ṣe pé orí ń fọ́.
Bẹ́ẹ̀ni, nǹkan kan ló máa ṣe.
Nǹkan kan ló máa ṣe yàn. Kí ni tó ṣẹlẹ̀? Àwọn ìgbìyànjú wo ló ti kọ́kọ́ ṣe kó tó dín pé wọ́n pe nọ́ọ̀sì wá? Ìyàwó ẹ̀ ló ní answer fún gbogbo àwọn nǹkan tó wà lẹ́yìn.
Ló lè ṣàlàyé, torí wọ́n níyàwó ẹ̀ ó ṣàwà ń bẹ̀ ní time tí wọ́n ń fún lábẹ́rẹ́
Ló ń fún lábẹ́rẹ́. So all fingers are being pointed síyàwó ẹ̀ Mi ò dẹ̀ rò wípé she has not something to lose tó bá jáde, tó bá sọ tẹnu ẹ̀.
lórí ọmọbìnrin yìí.
Bó jẹ́ irọ́ ni o, bójú òótọ́ ló fẹ́ wá sọ, wọ́n ní láti pick her up láti sọ tẹnu ẹ̀.
Ṣé ẹ mọ̀ pé torí pé Prime Boy sọ tẹnu ẹ̀ jáde la fi gbọ́n tó wà nínú ẹ̀.
Nínú ẹ̀.
If not for that, a ní mọ̀rún tó wà ní inú. Ṣùgbọ́n torí pé ẹnu ẹ̀, mo dẹ̀ wà very sure pé lọ́ọ̀yà ẹ̀ ló máa ṣiṣẹ́ yẹn. Pé ká tó wọlé sọ́dọ̀ àwọn ọlọ́pàá, jẹ́ ká invite àwọn iléeṣẹ́ tẹlifíṣàn.
Press.
Tètè sọ tẹnu ẹ̀ ká tó wọlé. Ẹ̀ṣẹ̀ ò sí nínú pé o sọ̀rọ̀. Pé o sọ tẹnu ẹ̀, ẹ̀ṣẹ̀ kankan ò sí ńbẹ̀. Tó bá ti sọ tẹnu ẹ̀ tán, jẹ́ káwọn ará ayé kan máa jẹ yẹn lọ.
Bẹ́ẹ̀ni. So nísìnyí a ti wá rí i wípé àwọn ibi tá a fojú sí gan kọ́ ni gbogbo kìíní ti ń jẹyọ o. So a tún ti ní prime suspect míì báyìí. Ìyàwó ẹ̀ ní prime suspect báyìí.
Lọ́dọ̀ àwọn èèyàn.
Lọ́dọ̀ àwọn èèyàn.
Àti lọ́dọ̀ gbogbo àgbáyé.
Lọ́dọ̀ gbogbo àgbáyé.
Ṣùgbọ́n lọ́dọ̀ tàwọn ọlọ́pàá, nọ́ọ̀sì ní prime suspect.
Ní prime suspect.
Ṣùgbọ́n gbogbo àgbáyé sọ pé ibikíbi tírú ẹ̀ bá ti ṣẹlẹ̀, wọ́n ní tó bá yẹ pé ìyàwó ló bá kú, the first person tó máa jẹ́ prime suspect wọ́n lọ́kọ ni.
Ọkọ ni.
Wọ́n ní bó wá lè ṣe pé irú ọkọ náà ló kú, bí bùnmi láti ṣe kú yẹn, wọ́n ní number one, ìyàwó ló yẹ kó jẹ́ prime suspect tó máa jẹ́ number one. Ṣùgbọ́n lọ́dọ̀ àwọn ará ayé, ìyàwó ni prime suspect. Lọ́dọ̀ ìjọba, tàbí kí n sọ pé látọ̀dọ̀ ọlọ́pàá, nọ́ọ̀sì ni prime suspect.
So a rọ àwọn ọlọ́pàá, wọ́n ní láti pick ìyàwó yìí up láti béèrè àwọn ọ̀rọ̀.
Kán tiẹ̀ bá wa fún láàyè.
Láti tan ìmọ́lẹ̀ sí àwọn nǹkan tí ó tó ṣẹlẹ̀, tó ti ṣẹlẹ̀.
Kó sọ tẹnu ẹ̀.
Kí ni tó fàjà? Because wọ́n ní wọ́n jà.
Wọ́n dẹ̀ ní kò ń ṣe ẹ̀kan, kì í ṣe
Kì í ṣe méjì. Kí ni tí ó frustrate tó fi dípò fẹ́ lọ jọmọ sódò? Wọ́n ní ó need láti jáde wá sọ fún wa. Bóyá irọ́ ló ń pamọ́ o.
Torí wọn máa parọ́ mọ́ yẹn gbà.
Àwọn á máa parọ́ mọ́yàn, torí wọ́n ní bọ́rọ̀ bá kókè tó kanlẹ̀, wọ́n fẹ́ ó níbi kan tó ń gbé ka. Nísìnyí ọ̀rọ̀ yẹn ni wọ́n fẹ́ gbé ka bìkan báyìí.
Àtètò tó yọrantí.
Wọ́n fẹ́ gbé kabì kan.
Wọ́n fẹ́ gbé ka bìkan. So tíwọ́ náà bá rí i wípé wọ́n fẹ́ Gbé ka orí tiẹ̀ tó dẹ̀ tètè yẹrí.
Tètè gbé pa kalẹ̀.
Tètè dá padà.
Tó bá ti sọ tẹnu ẹ̀, wà wá ara gbé kínní yẹn.
Ẹ ó máa tún níbòmíì tó máa fẹ́ gbé lọ.
Èmi kọ́ o, èmi kọ́.
So the best thing ni pé kó jáde, kó pick ẹ.
Wàá lè drop kíní yẹn sẹ́gbẹ̀ẹ́ kan.
Even gan bá ṣe ń sọ̀rọ̀ yìí gan, social media is free, she can go there and explain herself kọ́lọ́pàá tó wá invite ẹ̀. Gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ, tẹ́ parọ́ lẹ́ẹ̀kan pé ìgbà tí Prime Boy tó invite ẹ̀, wọ́n kọ́kọ́ sọ̀rọ̀ jáde Níta police station Kó tó wọlé.
Níta. Kó tó wọlé. Tó ṣeé ṣe kó jẹ́ pé tó bá wọlé, ànígbọ́n tó
Wọ́n ò ní jẹ́ kó ẹ wọ́n ò ní jẹ́ kó ọ̀rọ̀ yẹn jáde.
A wà máa rò, àwọn wà máa sáré kíkú wọn lọ, kí ló wá ṣẹlẹ̀ o?
Kí ni tó ṣẹlẹ̀ báyìí? So the best thing náà ni pé kóun náà tètè fọhùn jáde. Èmi mú wá bí àbá ni tọ́ba dẹ̀ rí pé kínní, she still our prime suspect báyìí.
Lọ́dọ̀ àwọn ará ayé.
Bẹ́ẹ̀ ni.
Torí gbogbo àgbáyé wọ́n ní ah ah, number one person
Òun ni ó mọ ló mọ in and out.
Tó dẹ̀ kó sọ̀rọ̀ jáde, ó níyàwó.
Òun níyàwó.
Ṣùgbọ́n àwọn ọlọ́pàá nígbà tán gbé wádìí tí wọ́n kalẹ̀ ọdún, mo rí kinní kan, iṣẹ́ táwọn ọlọ́pàá ń ṣe yẹn, ṣe rí wádìí tí wọ́n kọ́ gbé kalẹ̀ yẹn, wọ́n ṣe right. Àṣírí kan tú tí mo fi máa sọ fún yín pé wọ́n right níbi tán bá ìwádìí dé.
No.
Ṣe rí wádìí tí wọ́n wá ṣe yẹn, òun ló jẹ́ kí n mọ̀ pé ìdájọ́ òdodo máa jáde.
Sure.
Because àwọn àṣírí kan ti jáde tó jẹ́ kí n mọ̀ pé ó fọwọ́ ṣèṣe. Ọwọ́ tó fi ṣèṣe yẹn ló fa nurse tí wọ́n pè.
Tí wọ́n pè.
Ẹni tó dẹ̀ pé tó jẹ́ Spending, òun pè é based on pé bá ṣe jọ wà tí wọ́n jọjọ́ rẹ̀ pé kó wá nurse tó fún lábẹ́rẹ́. Àwọn ọ̀rọ̀ kan ti jáde tá a fi mọ̀ pé òkè àwọn ọlọ́pàá ò frame kínní yẹn. Ó mì pé bí wọ́n ṣe frame ìwádìí tí wọ́n láwọn ṣe yẹn, a sure pé wọ́n ní frame ọ̀rọ̀ autopsy.
Autopsy.
Tí autopsy bá wá dé tó ní nǹkan báyìí ló pa á, e.g. tó bá sọ pé poison ló pa fún àpẹẹrẹ, tó bá ní poison ló pa, ṣe é gbójú dandan kan rò pé
Ta ló fún lóúnjẹ? Ibo ló ti jẹ?
Ṣó oúnjẹ ni àbí nínú abẹ́rẹ́?
Nínú abẹ́rẹ́ àbí nínú drink?
Tó bá ní oúnjẹ ni o, ah, oúnjẹ ni, oúnjẹ wo ló jẹ kẹ́yìn? Ta ló ṣe fún? Ibo ló ti rí? Tó bá jẹ́ nínú abẹ́rẹ́ ni, abẹ́rẹ́ ni, òkè, ta ló fún lábẹ́rẹ́? Wọ́n ní ẹni báyìí, òkè, wọ́n á ṣẹ̀ wá mú nọ́ọ̀sì dáadáa. Mi ò sọ pé poison ni o. Mo ní tó bá jẹ́ pé fún àpẹẹrẹ tó bá ní poison, ṣe wọ́n á ṣèwádìí pé ibo ni poison ti wọlé. Ṣé inú abẹ́rẹ́ ni wọ́n ní bẹ́ẹ̀ ni? Ṣé bẹ́ẹ̀ ni wọ́n ní bẹ́ẹ̀ ni? Òkè, ta ló fún lábẹ́rẹ́? Àbúgbà abẹ́rẹ́ lọ́nà méjì tán lọ́nà kan náà ni. Wọ́n á ṣẹ̀ wá pé nọ́ọ̀sì yẹn gangan properly pé now, yàtọ̀ sí pé o ti ẹ̀ fún lábẹ́rẹ́ pé o jẹ́ auxiliary, wọ́n tún ní poison wà ń bẹ̀. Mi ì sọ pé poison wà ń bẹ̀ o, àfi ṣàpẹẹrẹ.
A kò fi ń ṣàpẹẹrẹ.
Now, ṣé ẹ̀ pé máa ṣàlàyé? Ká pé lóòótọ́ ni, aṣọ ẹni tó ní kó ń fún ní poison.
Òótọ́ ọ̀rọ̀.
Wọ́n wá kà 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 débi tí a ti rí Ìsàlẹ̀sàlẹ̀ ta gangan ló ràn wọ́n.
òkodoro ọ̀rọ̀.
Kí ló ṣe tẹ́ fi nìkan ṣe bẹ́ẹ̀? Tó bá dẹ̀ jẹ́ pé kó àtọ̀dọ̀ Ọlọ́run wá ni, mo tiẹ̀ gbọ́ kíní kan fìrìfìrì, kọ́ ló ń jẹ́ orí bẹ́ẹ̀. Mo gbọ́ kíní kan fìrìfìrì, kọ́ ló ń jẹ́ kó rí bẹ́ẹ̀.
Ẹ sá wò.
Kọ́ ló ń jẹ́ kó rí bẹ́ẹ̀. Wọ́n ní autopsy tí wọ́n ní wọ́n lọ ṣe, wọ́n ló dàbí pé ìlú èbó náà ti lọ ṣe.
Tèmi èmi náà gbọ́ issue yẹn.
Tó bá jẹ́ pé yẹn ni, ẹ̀yin èèyàn, ẹ lọ fọkàn balẹ̀ dẹ́n, èbó ìgbà bribe.
Bẹ́ẹ̀ni, bó bá ṣe rí.
Bí president wọn bá ṣe, tó bá jẹ mọ́kànmọ́lẹ̀, wọ́n ń lẹ́hìn tiẹ̀ náà So tó bá jẹ́ pé tá a gbọ́ yẹn bó ṣe jẹ́ nìyẹn, pé ìlú òyìnbó, pé bó ṣe parí kinní yẹn,
Ó ń lọ ni. Wọ́n ní bọ́ọ̀yì parí ẹ̀, wọ́n sì ilẹ̀ pa, wọ́n dẹ̀ gbé lọ, wọ́n gbé fly.
tó bá pé ìlú òyìnbó ni, ah, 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 ẹ wo, ẹ lọ fọkàn balẹ̀. So níbo la fẹ́ parí ọ̀rọ̀ yìí sí?
Ṣé rí ibi tá a máa mú bọ́ọ̀ ni Ìyàwó tó jẹ́ prime suspect ń sìn, káwọn ọlọ́pàá jọ kó bá pick ẹ̀ up, kó dẹ̀ bá wa ṣe investigation lórí ẹ̀, torí mo mọ̀ pé gbogbo àgbáyé ló ń wo gbogbo kìíní, gbogbo bó ṣe ń lọ yìí.
Orí ìyàwó náà lẹ sọ pé prime suspect ló yẹ kó jẹ́. Bó ṣe ń lọ, bẹ́ẹ̀ ni.
Wọ́n á dẹ̀ fẹ́ kí òkodoro ọ̀rọ̀ Kó fojú wọn.
kó fojú hàn.
Bí ọ̀rọ̀ ṣe ń jẹ jáde lórí kálukú, kó máa follow ẹ̀ bẹ́ẹ̀. Bí point bá ṣe ń jáde ni pé èèyàn báyìí la ronú sí, kó máa pick wọn up.
Ẹni báyìí la tó rí kán pick wọn up.
kó Pick ẹ̀ up, kó fọ̀rọ̀ wá lẹ́nu wò, kó dẹ̀ jẹ́ ká tètè máa mọ bó bá ṣe ń lọ, ká lè tètè mọ̀, because àwọn ẹlòmíì wà, wọ́n ń sá sí abẹ́ wípé wọ́n torí wọn ti pè àwọn, torí wọn ti orúkọ lè délé jáde látọ̀dọ̀ sọ́dọ̀ ọlọ́pàá, but torí pé wọn ti mention yẹn, wọ́n á máa wò pé o àwọn sì àwọn lè máa ṣe tó bá wù wọ́n. Ẹ jọ, ẹ jẹ́ ká tètè mọ àwọn tí wọ́n wà involve so that wọn ò ní lè tún lọ ṣe àwọn nǹkan tí ò yẹ kó máa ṣe, wọn ò dẹ̀ tún ní lè sá lọ.
So kó jọ̀ọ́ nítorí Ọlọ́run, ìyàwó Mohbad, wọ́n ní láti pick her up láti wá sọ tẹnu ẹ̀ ká lè mọ bó bá ṣe jẹ́.
Ẹ̀yin yẹn wá a jẹ́ pé for now, ẹ ti ká tún dá dúró lápá bí ká tún lè bá láǹfààní àti padà wá. Next program ṣì ń bọ̀ lọ́nà o. Àṣírí mi náà tún ni àwa ò dẹ̀ ní háìdè. Bá a bá ti gbọ́, àwa ó sọ. Tá a bá ti sọ fún yín báyìí, ara wa máa ń fúyẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé tá a bá ti sọ tinú wa fún yín báyìí, ara wa ó dẹ̀ fúyẹ́. DJ Babs J, ẹ dágbére fáwọn ẹ̀.
Ẹ kó tún dé, ó tún dìgbà kan náà o. Balógun Babájídé lórúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ẹ à ní fojú sunkún ọmọ.
Àmín.
Ẹ justice tàdé ń wá fún Mohbad yìí, lágbára Ọlọ́run, àmàrí justice. Ẹni tó ṣe nǹkan burúkú yìí á fojú balẹ̀ ẹjọ́, á lu òfin ẹjọ́, wọ́n á dẹ̀ rán lọ ẹ̀wọ̀n. Bó dẹ̀ jẹ́ pípa náà ni, wọ́n á fẹ́ yẹn ìtàgbà láìpẹ́ láì jìnnà. Kò jù báyìí lọ.
Torí pé ọmọ ọlọ́mọ ó ti wà níbi tó wà.
Bẹ́ẹ̀ ni.
Àdèmí ká pé autopsy bá jẹ́ pé kò sí pé wọ́n pa náà ni. Ah, ah.
Tàdé tó jẹ́ ikú àtọ̀dọ̀ lọ́hùn.
Ló mo fi ń sọ pé inú mi dùn tó bá jẹ́ pé lóòótọ́ ìlú òyìnbó náà mú sample yẹn lọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ lọ fọkàn balẹ̀. Tó ẹ̀yin yẹn bá ṣe ń dágbére, ẹ má gbàgbé iléeṣẹ́ Kibla Time fún gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí orílẹ̀-èdè Saudi Arabia, bóyá tẹ́ fẹ́ lọ ṣe umura àbí tẹ́ fẹ́ ṣiṣẹ́ hajj. Iléeṣẹ́ Kibla Time International Hajj and Umrah Travel, wọ́n ní ká sọ fún yín o wípé ẹ lọ fọkàn balẹ̀, especially gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí umura December tá a wà yìí. Àwọn yẹn ti sanwó rẹpẹtẹ, àwọn kan dẹ̀ tún sanwó lọ́wọ́. Ẹ̀yin náà lè tètè pè wọ́n kẹ́ ẹ make enquiry lọ́wọ́ wọn nípa umura December kẹ́lẹ́ yìí náà fẹ́ lọ, àbẹ́yìn tó jẹ́ pé fẹ́ lọ sí umura ti inú àwẹ̀, àbẹ́yìn tẹ́ fẹ́ lọ sí àjẹ́ ọdún tó ń bọ̀. Mo sọ fún yín, mo ní ẹ tètè pè wọ́n lé ní báyìí báyìí, kẹ́ ẹ ní ká forúkọ yín sílẹ̀, torí pé àjì máa wọ́n lọ́dún tó ń bọ̀. Mo ń tẹnu mọ́, ṣùgbọ́n gbogbo ẹni tó bá ti forúkọ sílẹ̀ lọ́dà iléeṣẹ́ Kibla Time kò ní affect yín. Bó ṣe jẹ́ nìyẹn o. Ẹ gba fóònù nọ́mbà wọn. Tẹ́ bá ti tá bá ti fún yín ní nọ́mbà wọn tán, ìpolówó wọn òun la fi máa káàdì ètò ńlẹ̀: +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ ṣé gan ni o tẹ́ ń gbọ́ wa. Quadri Hamzat olùkọ́ mi, ẹ ṣeun.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Asakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.